Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ilé ẹjọ́ tó ń bẹ ní Kenya ó mọ̀ ti gbédájọ́ tó lágbára kalẹ̀. Ó ní sẹ́ rí Nnamdi Kanu tí wọ́n mú láti orílẹ̀-èdè Kenya wá Nàìjíríà lọ́dún 2021, ó ní illegal pátápátá ni. Ó ní gbogbo ọ̀nà tí wọ́n gbà láti gbé Nnamdi Kanu wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà awúrúju, ọ̀nà tó takò òfin, ọ̀nà tí Ọlọ́run bínú sí gan, ó ní ni wọ́n fi gbé Nnamdi Kanu wá o sí Nàìjíríà. Fúndìí èyí ni wọ́n bá fine ìjọba orílẹ̀-èdè Kenya wípé wọ́n lẹ̀dí àpò pọ̀. Èló ni wọ́n fine wọn? Kí ló ṣẹlẹ̀? Kí làwọn nǹkan tí ilé ẹjọ́ sọ gangan? Gbogbo ẹ̀ ní máa gbé wá tẹ̀yìn èèyàn wa tẹ́ gbọ́. Ìkànnì Àràbà náà níjàre, gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe pé àníjẹ́ kétí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ̀yin èèyàn, ó mọ̀ tí ń ṣẹlẹ̀ nú ẹgbẹ́ òṣèlú APC. Alága ẹgbẹ́ òṣèlú APC, Umaru Ganduje, ó mọ̀ tí resign. Ó lóun ò ṣe alága ẹgbẹ́ òṣèlú mọ́ o. Eléyìí ní yàjóyàjó ni o. Umaru wá sọ àwọn nǹkan kan o pé n tó ṣẹlẹ̀ rí, n tó ṣẹlẹ̀ rí tóun ò fi ṣe alága mọ́ o. Pìtìpìtì ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ gbọ́, kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀ gangan tí Ganduje tó fi step down ẹ o gẹ́gẹ́ bí alága nínú ẹgbẹ́ òṣèlú APC? Kódà àwọn PDP ń dunnú, àwọn opposition party yòókù náà, àwọn náà ń dunnú. Wọn ní ẹ̀hẹ́n pé pìtìpìtì ti ń bá APC. Ẹgbẹ́ ṣé pìtìpìtì ń bá wọn? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀ jàre ẹ̀ láì dé ìnà pẹnu, láì fàkókò yín ṣòfò. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tí wọ́n gbé wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti orílẹ̀‐èdè Kenya ní ọdún 2021, ilé ẹjọ́ tí mò ń bẹ ní orílẹ̀‐èdè Kenya ó mọ̀ tú dẹ́ndé ọ̀rọ̀. Ó lágbára gan o. Adájọ́ ilé ẹjọ́ gíga kan lórílẹ̀‐èdè Kenya, ìyẹn tó fìkàlẹ̀ sí Nairobi, ìyẹn Justice EC Mwita, òun ló gbé ìdájọ́ kalẹ̀ o. Adájọ́ yìí sọ dẹ́ndé ọ̀rọ̀. Ó ní ó bà nínú jẹ́ pé orílẹ̀‐èdè tòun gangan tí ń jẹ́ Kenya, wọ́n wá lẹ̀dí àpò pọ̀ láti máa ṣe nǹkan tó jẹ́ wípé kò bá òfin mu. Ó ní tó tún wá burú jù bẹ̀ ni wípé ó láwọn ẹ̀ka tí wọ́n jẹ́ ti elétò ààbò náà, ó láwọn náà tún wá lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn láti máa ṣe nǹkan tí ò bófin mu. Ó ní sẹ́ rí ọ̀rọ̀ Nnamdi Kanu, ó nígbà tí Nnamdi Kanu tí ó wọ orílẹ̀-èdè Kenya, ó ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ ní Nnamdi Kanu ló gbà ló fi wọ orílẹ̀-èdè Kenya. Ó ní ṣùgbọ́n ó wá jọni lójú pé ọ̀nà awúrúju ni wọ́n wá gbà tí wọ́n fi gbé Nnamdi Kanu, tí wọ́n fi gbé kú o lórílẹ̀-èdè Kenya. Ó ní n tó wá jọni lójú jù bẹ̀ ni wípé báwọn ẹ̀ka tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè náà, àwọn náà wá lẹ̀dí àpò pọ̀. Ó ní ṣùgbọ́n ṣe rí gbogbo ohun tí wọ́n ṣe yìí, wọ́n tẹ ẹ̀tọ́ Nnamdi Kanu, wọ́n tẹ̀ lójú, wọ́n tẹ òfin àgbáyé tó rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ẹni, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Wọ́n tún wá rú òfin Kenya gangan, pé orílẹ̀-èdè Kenya gangan fúnra ẹ̀, ó tún wá rú òfin ara ẹ̀ tó ṣe lọ́dún 2010. Ó ní ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́. Ó ní ṣe rí kọ́kàn tí ẹ gbà wípé Nnamdi Kanu ó ṣẹ̀ṣẹ̀ kan kò ṣẹ̀ṣẹ̀ kan. Ó ní ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé gbà láti gbé Nnamdi Kanu kúò ní orílẹ̀-èdè Kenya, ó lọ́nà tí ò dáa ni, pé wọ́n jí bí ìgbà tí wọ́n bá jí èèyàn gbé, pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o, pé kò sí nǹkan míì tá a fẹ́ pè. Adájọ́ Mwita ó mọ̀ tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní fúnra gangan ó lóun ṣe findings, òun find out wípé ọ̀nà tí wọ́n gbé gbà kì í sọ̀nà tó tọ́. Ó ní tó wá burú jù bẹ̀ ni wípé Kenya wá fẹ́ máa yọra wọn kúrò ńbẹ̀, pé àwọn ò mọ̀ sí o bí wọ́n ṣe wá jí gbé o. Ó ní tí orílẹ̀-èdè Kenya bá sọ pé àwọn ò mọ̀ sí bí wọ́n ṣe wá gbé Nnamdi Kanu, ó ló túmọ̀ sí wípé ètò ààbò Kenya kò jẹ́ nǹkan kan, pé ètò ààbò àwọn ó burú jáì, pé òun ló burú jáì ní gbogbo àgbáyé nìyẹn. Ó ní bó ni wọ́n ṣe wá gbéyàn lùlù yín tẹ́ wàá sọ pé ẹ mọ̀. Ó ní gbogbo ọ̀rọ̀ tí àwíjàre torílẹ̀-èdè Kenya tí wọ́n fẹ́ máa sọ wípé kò sí ńbẹ̀, wípé wọ́n fẹ́ yọra wọn ni. Ó ní kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, wípé irọ́ ni wọ́n ń pa, pé tí wọ́n bá lè gba irú nǹkan báyìí láàyè, ó túmọ̀ sí wípé ètò ààbò lórílẹ̀‐èdè Kenya ó mẹ́ẹ̀, kò sì jẹ́ nǹkan kan ni. Ó ní wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ ni láti worú ìwà yìí. Ó ló burú jáì o. Ó ní fún díẹ̀ yìí, ó gbé ìdájọ́ kalẹ̀ olórílẹ̀‐èdè Kenya fún wàtẹ́ wù í owó rọ̀gùnrọ̀gùn. Ńgbà tí wọ́n sí owó ọ̀hún sí owó Nàìjíríà, owó ọ̀hún lọ bíi ₦119.5 million ni wọ́n ní kí wọ́n san fún Nnamdi Kanu o, fún owó damages, pé wọ́n tẹ̀ tó ẹ̀ lójúmọ́lẹ̀, pé ìjọba orílẹ̀-èdè Kenya sì ní kó san owó yẹn. Ó nítorí ẹ̀ gbogbo irú nǹkan báyìí, ó ní kò dáa.
Ó ní gbogbo wa la mọ̀ wípé Nnamdi Kanu, wípé ọ̀nà tó gbà wọ orílẹ̀-èdè Kenya kì í sọ̀nà àlùmọ̀kọ́rọ́, wípé ẹ̀tọ́ orílẹ̀-èdè Kenya ni pé kí wọ́n dáàbò bò ó. Kákàntì àgbà pé bóyá wọ́n fẹ́ gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kán lo ọ̀nà tó tọ́ o, process tó tọ́ tó fi ń fààyè gbà pé òun ló yẹ kí wọ́n lò. Ó ní ṣùgbọ́n bí wọ́n ti gbé Nnamdi Kanu kúrò lórílẹ̀‐èdè Kenya tí wọ́n sùn gidigbọ́n, ó náà fìyà jẹ wọ́n, wọ́n náà fi ṣéènì dé, ó ní wọ́n febi pa wọ́n, ó lóun ní ìdù ètò ìlera wípé wọn ò fún a. Ó lélẹ̀ ìburú jáì, ó ló ó bá òun nínú jẹ́ pé òun ò lérò pé irú nǹkan báyìí kó lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya. Àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lóríṣiríṣi wípé ah, adájọ́ yìí, adájọ́ tó mọ̀ dáa ni, adájọ́ tó mọ̀ mọ́ tí ń ṣe ni. Kódà wọ́n ń gbé òṣùbà káre fún ògbóǹtarìgì ni, onímọ̀ òfin ni o, tí gbogbo ayé mọ̀ dáadáa, Lumumba ni o, Professor Lumumba. Àwọn èèyàn ń gbóṣùbà káre fún wípé òun gangan pẹ̀lú iléeṣẹ́ amòfin ẹ̀, pé àwọn gangan ni wọ́n ṣiṣẹ́ ọ̀hún, tí adájọ́ gan fúnra ẹ̀ tó sì sọ wípé ah, irú iṣẹ́ báyìí, iṣẹ́ tó dáa ni wọ́n ṣe. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí? Ẹ máa comment. Ilé ẹjọ́ tí ń bẹ ní Kenya ó ti gbé ìdájọ́ kalẹ̀. Ó ní gbogbo ọ̀nà tí wọ́n gbàgbé Nnamdi Kanu kúrò ní orílẹ̀-èdè Kenya lọ́dún 2021, pé ọ̀nà tí ò dáa ni, wípé wọn ò tẹ̀lé process tó tọ́ bí òfin ti là kalẹ̀, pé orílẹ̀-èdè Kenya gangan fúnra ẹ̀ wọ́n rú òfin fúnra wọn, òfin wọn tí wọ́n ṣe, àwọn gan ni wọ́n rú fúnra wọn, pé ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti yẹra wọn kúrò nú ẹ̀, pé àwọn ò mọ̀ o, pé Nàìjíríà ló dá ṣe. Onírọ́ ni. Oníbò lèyàn ṣe wá gbé èèyàn lábẹ́ àkàtà yín tẹ́wàá sọ pé ẹ̀ mọ̀? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé kò sí nǹkan tí ń jẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Kenya. Ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ruling party ní Nàìjíríà, ó làmọ̀ ti gbọ́ wípé ó mọ̀ kọ̀wé fipò lẹ̀, ó lóun ò ṣe alága ẹgbẹ́ òṣèlú APC mọ́ o. Kódà ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí ìròyìn ọ̀hún jáde táwọn èèyàn sáré, àwọn èèyàn ní irọ́ kọ́ o, irọ́ ni. Oríṣiríṣi gbogbo àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó lẹ́nu, gbogbo wọn náà ni wọ́n ti gbé, tí wọ́n ní Ganduje ó ti resign o, pé òun ò ṣe alága mọ́ o nínú ẹgbẹ́ òṣèlú APC. Kí wàá ló wá ṣẹlẹ̀ gangan? Alága ọ̀hún ó mọ̀ lámọ̀ gbọ́ wípé nínú ìwé tó fi ṣọwọ́ síta tó kọ pé òun ò ṣalága mọ́, wọ́n ní tí ó sọ ńbẹ̀ náà ni wípé lórí ọ̀rọ̀ ètò ìlera òun, òun ló fà á tóun fi pinnu wípé òun ò ní lè tẹ̀síwájú mọ́ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ìṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó níbi tó ń dé dúró yìí, òun nílò kó ń bójútó ohun tó ń jẹ́ ọ̀rọ̀ àlàáfíà òun, wípé àgbà ti dé, gbogbo jàngànjàngàn lónìí, jàngànjàngàn lọ́la, ara ní ń fàbọ̀ sí, pébi tó ń dé dúró yìí, òun gbọ́dọ̀ fi ojú tó ọ̀rọ̀ àlàáfíà òun dáadáa, bí bẹ́ẹ̀ kọ́ kó mi mọ̀ lọ ti ẹ̀yìn bọ̀gbìn lẹ́nu. Kódà oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ìwé ìròyìn kan ni wọ́n kàn ti ẹ̀kọ́. Wọ́n ní àìmọye oríṣiríṣi ohun tó ṣẹlẹ̀ nígbà tí Ganduje tó fi jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní oríṣiríṣi wàhálà, àìmọye court case lóríṣiríṣi ní ń bẹ nílé ẹjọ́. Kódà wọ́n tún ní ẹni tó jẹ́ olùdíje láti jẹ́ alága ìjọba ìbílẹ̀ kan ní Federal Capital Territory yẹn l'Àbújá, wípé ìyẹn náà ó tún fi gbé bọnu wípé owó tí wọ́n kàn tiẹ̀ ń gbà, owó ńláńláńláńlá tí wọ́n ní kàn máa fi ra fọ́ọ̀mù torí pé àwọn fẹ́ jẹ ṣíàmánu, àwọn fẹ́ jẹ gbogbo ẹ̀, pé owó ọ̀hún ti pọ̀ jù. Oríṣiríṣi complain làwọn ọmọ ẹgbẹ́ ni wọ́n complain pé àìkàn tiẹ̀ tó wà mọ iye oríṣiríṣi nǹkan tó yẹ pé ó ń lọ lábẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú yẹn. Ṣùgbọ́n ohun tí alága sàsọ ni wípé òun ò ṣe alága mọ́ o, látàrí ọ̀rọ̀ àlàáfíà òun, pé òun fẹ́ bójú tó ọ̀rọ̀ àlàáfíà òun, pé ìdí rèé o tóun ò fi ṣe mọ́. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ẹ máa comment. Bó ló ṣe rí lọ́dọ̀ yín? Ẹ máa comment, ẹ máa share. Èmi kàn ní ká tún mú wá fẹ́yìn èèyàn wa ní gẹ́gẹ́ bí ìlérí wa wípé ẹ àní jẹ́ kí tiyín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ojú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Báwọn nǹkan mìíràn bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká máa mú wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn níje, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.